Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV.
Irunmú lowó. Baba Jinadu, where you at?
Pa Kasumu is making his way gallantly to the front.
Please, can we have a round of applause for Pa Kasumu? Ṣé ìrẹ́ feel pé bí o ṣe wà yìí?
Excuse now. Ah.
Ṣeun, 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 ṣeun.
Adéhùn now, don't disturb now.
You can't be touching my girlfriend like that. Please, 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 please.
Wọ́n ní mọ́mí Màmá Rainbow sísí mọ́mí làwọn o.
Ah, ṣeun, ó lè lọ fi ọ̀rọ̀, ó fẹ́ lọ fògùn bá ìyàwó mi sọ̀rọ̀, ó fẹ́ gba ìyàwó mi lọ́wọ́ mi.
Daddy ṣe ń gbọ́, wọ́n lè fẹ́ fògùn gbàyàwó àwọn o.
Èkó yìí máa le o.
Ah, wọ́n àti ẹ̀gbọ́n yín rárá sà.
Wọ́n gbọ́ mi.
Màmá Rainbow gan focus gidi.
Ọ̀túnba, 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 ẹ lè gba ìyàwó mi o.
Mo gbọ́ tọ̀tún bá ń sọ French.
Ẹ
French náà fi bá wọn sọ̀rọ̀. Wọ́n ti kúrò Naija lọ́rọ̀ ẹ̀.
ìgbà fèkó bá wọn sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n.
Foreign ni foreign. Okay, let's do this. Let's do this. Like I said, we're doing this in no particular order. What we are doing might not be enough, but it comes from the depth of our hearts, and by the grace of God, this will only get bigger.
Amen o. Kí ló dé? Cameraman.
Foluke, God will bless you and all those who have supported you for this.
Yes. This is what life is about, when you can give.
Any politician who calls actors and actresses just for election purpose and does not remember them after election will not do well in Jesus' name. Èpè tí mo mi ìfẹ́ máa ṣépè bọ̀ tí mo ṣẹ́ yẹn àrò àárọ̀ mọ́. Ẹ ṣàmì o, even pastor ṣàmì.
The owner of this car
Nissan, irú mọ́tò wo ni?
is a Nissan Jeep. I know that most people don't know their car numbers. What? Grey Nissan Jeep. MUS 100 FH. Okay, let's go, let's go, let's go. Photographers. Elita and walk, you won't roll. God bless you. Now, can we have the presentation?
All right. Moving on to the presentation now.
Can I have a little music in the background?
Soft music, something nice.
Something, give me something light. Something light.
Ẹ fẹ́ lọ máa gbé bọ́dì.
Wẹ́rẹ́wẹ́rẹ́, kò má séwu lọ́rọ̀ wá. Wẹ́rẹ́wẹ́rẹ́, ṣé wọ́n lókè tún yóò ṣe? Ẹ̀ṣẹ̀ sọ́sọ́ kò máa lọ.
Killing the girl since 19 Gbogboro.
Ọláìdé, the daughter of Bakare, ó ń watch weight ẹ̀, kò ń jẹun púpọ̀ mọ́. No, kò ń jẹun púpọ̀ mọ́. Ó kàn jẹ Chinese àti gàrí pọ̀ ní ọmọlọ́mọ, kò ń jẹun púpọ̀ mọ́. Ṣé kí n máa sọ àwọn orin tó máa play fún ẹ tó bá ní? Màá ní kí ọ̀rẹ́ yìí máa fún ẹ 10,000 10,000. Ṣó ti ready? First one. Ọmọ wa rè sọ́jà, afẹ́sọ̀gùn. Àbọ̀dé sọ́jà, ẹ̀kún ó lè ní láéláé. Ó gẹ́gẹ́ fún ẹ̀mí. Lálẹ́ ọjọ́ kan mo gbàtẹ́gùn létí òkun o. Àyà àyà kí lè yí ó, kí lè yí ó ara àdúgbò.
The Barbara Soki. Ah, Mama, now I don't see you. I go worry you. I go worry you.
You know, I said something earlier that you can do something for anybody independent of the foundation. Somebody just asked me for the account details of Pa Kasumu. Whoever is close to him should please bring it to me so I can forward it to the person. The account details of Pa Kasumu, please. Please get it for me. Thank you very much.
If you cannot, just make sure that our social media is available. You can DM Foluke Daramola for support. You can go to Para Africa, because sometimes when you give money to foundations, they help you distribute it evenly so that everyone can get a piece. If you want to adopt any of our veterans, please reach out to Foluke Daramola's foundation. They will be able to distribute evenly amongst them, and there will be accountability. It's easy that way.
To support them, please adopt an elder. You can commit, I'm sure Foluke will give us more details. You can commit to giving to them monthly. You can commit to giving to them quarterly. You can commit to giving to them yearly. You can give as little as 20,000, 10,000, as much as God helps you with. You can do that.
I'm going to be announcing Pa Kasumu's number.
Osage, come and take this picture before Daddy go deny me.
I'll be announcing the account number now. So please, if you need it, kindly jot it down. I'll be writing his account number now. Ha. But why tí Folúkẹ́ fi ṣe báyìí now? Wọ́n jẹ́ gbogbo àwọn girlfriend mi ló kọ̀ pé wá síbí. Ah. Oh. Baby. Baby. Wọ́n jẹ́ gbogbo àwọn ìyàwó pè wá láìkẹ́. Ṣé family ṣe ni? Baby. Uh-uh.
We'll be calling on the last set now, but do not forget that this is a gala and a fundraiser. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tọ́lọ́run ràn lọ́wọ́, ẹ lè máa bá wa fún wọn lówó lóṣooṣù, ẹ lè máa fún wọn lówó quarterly, oṣù mẹ́ta mẹ́ta, ẹ dẹ̀ lè máa fún wọn lówó lọ́dọọdún. Àkáǹtì para a máa jẹ́ kẹ́ ẹ rí. Anybody tó bá fẹ́ fún wọn lówó.
Okay. Now, I'm going to announce this now. Hello, DJ, please bring it down. I'm going to announce Kasumu's account number now. But Para also has an important information to pass on. Once I'm done announcing this, I'll hand over the microphone to the pillar behind Para. Now, the account number, this man, the bank.
Osage.
Who Kasumu's account number, please come. Para's account is in the program. And they will explain how that will work. But somebody asked me for Pa Kasumu's account number, so I'll be giving it out. And whoever God lays in your heart to support.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.